Àti Ọlọ́run wa, a dúpẹ́ fún ti àṣálẹ̀ yìí tó sojú ẹ̀mí wa. A dúpẹ́ fún ìwàláyé ìwàláyé wa. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó lè rí ká mọ́ rí ojú rere rẹ, Bàbá, fàánú dáríjì wá.
Amen.
Oore ọ̀fẹ́ àti agbára tá a fi ní ṣe ọ́, Bàbá, rán sínú ayé wa.
Amen.
Àti tí ń lọ sínú ọ̀rọ̀ rẹ tèmi, Olúwa, fi ohun gbogbo yé wa.
Amen.
Etí gbọ́ àyà àgbà sí fáwọn tó wà nílé àtàwa tá à ń sọ lórúkọ Jésù, Olúwa fi fún wa.
Amen.
Ṣe wá ní olùṣe ọ̀rọ̀ náà.
Amen.
Ògo ni fún ọ lógo.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbọ́ lénìí,
The teaching of the Word of God we want to listen to today
òun ni kí a kọjú ìjà sí Èṣù.
is what I call resist the devil.
Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, a wà ní orí òkè ìtura Revival and Prayer Mountain.
But before we continue, We are located at Mountain of Comfort, Revival Prayer Mountain, Shaje.
Ṣàjẹ́. Bí ẹnikẹ́ni bá fẹ́ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, a wà kó pè mí sí 080 280 367 44 tàbí 090 77 00 81 51.
If anybody wants to reach us on our telephone, 080 280 367 44 or 090 77 00 81 51.
Bí a bá sì rí ẹnikẹ́ni tó fẹ́ ràn wá lọ́wọ́ fún ìdàgbàsókè iṣẹ́ ìránṣẹ́
If there's anyone that wants to assist us for the growth and sponsorship of this program,
Apostle J.A. Aboluwa,
Apostle J. Boluwani.
Account number 022 00 107 95.
The account number 022 00 107 95.
022
022
00 107 95.
00 107 95.
Wema Bank.
Wema Bank.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ní ìjẹjọ́, a sọ̀rọ̀ lórí ohun tí Ọlọ́run kò tí ènìyàn fẹ́ràn ju Ọlọ́run lọ.
Last week, we spoke about those things that people love more than God.
Lónìí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò, òun ni Ọlọ́run fẹ́ kí a kọjú ìjà sí Èṣù
Today, what we want to examine, God wants us to examine the devil, to resist the devil, and they will flee from us, and we shall become victorious.
àtàwọn ọmọ ogun rẹ̀. Wọ́n máa sá fún wa. Á dẹ̀ di ajagun ṣẹ́gun. Ṣùgbọ́n tó o bá ṣe nǹkan tí Ọlọ́run wí, Èṣù ò ní fún ènìyàn ní ìsinmi.
But if you don't do what God wants, devil will not give you rest.
Kò tún ní fẹ́yàn lọ́kàn balẹ̀.
He will not allow you to have rest of mind.
Àwọn ọmọ ogun rẹ̀ ládùúgbò yín, nínú ilé yín, wọ́n á tún máa dìde sí yín.
And his host in your neighborhood at home, they will arise against you.
Nítorí náà, a nílò láti dojú ìjà kọ kó bàa lè sá fún wa.
Therefore, we need to resist him so that he will flee from us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ sọ fún wa.
Let's see what the scripture says.
Bẹ̀rẹ̀ láti First Peter 5, Pétérù, First Peter 5,
First Peter 5,
8 to 10.
verses 8 to 10.
Ẹ máa wà ní àìrékọjá.
Bíbélì sọ fún wa níbí pé gbogbo ọmọ Ọlọ́run kó wà ní àìrékọjá.
Every child of God must be
Ẹ máa ṣọ́ra.
Kí ni ìtumọ̀ àìrékọjá?
What does it mean to be sober?
Òun ni pé má dẹ́ṣẹ̀, má dẹ́ṣẹ̀.
Do not sin,
Nítorí pé kádùrá wa bàá lè gbà.
so that our prayers will be answered.
Nítorí ká bàa lè dojú ogun kọ Èṣù àtàwọn ọmọ ogun rẹ̀.
So that we can first resist the devil and his host.
Bíbélì sọ pé a gbọ́dọ̀ wà ní àìlẹ́ṣẹ̀.
Bible says we must be without sin, Must be holy.
Ká jẹ́ mímọ́.
Ẹ máa ṣọ́ra.
Ká tún máa ṣọ́ra.
Nítorí èṣù ọ̀tá yín.
Nítorí Èṣù. Ọ̀tá ọmọ Ọlọ́run lèṣù o.
Bí kìnìún ti ń ké ramúramù.
Bí kìnìún ti ń ké ramúramù.
Ó ń rìn káàkiri.
Tí Èṣù ń rìn káàkiri yẹ.
Ó ń wá ẹni tí yóò pa
Èṣù ń wá ẹni tí ó pa jẹ kiri ni.
Ẹni tí ẹ̀yin kí ó kọjú ìjà sí.
Bíbélì ní ká dojú ìjà sí kọ́ gan, ká dojú ìjà kọ́ bí eléyìí pẹ̀lú ìdúróṣinṣin.
Nínú ìgbàgbọ́.
Nínú ìgbàgbọ́.
Kí ẹ̀yin kí ó mọ̀ pé ìyà kan náà ni àwọn ará yín tí ń jẹ nínú ayé.
So ti rí, Èṣù ò dá àwọn tó wà nínú ayé sílẹ̀.
Devil never spared those in the world.
Kò dẹ̀ dẹ́nì kankan sílẹ̀.
He never spared anyone.
Bíbélì ká dojú ìjà kọ́ pẹ̀lú àtìlẹ́yìn Jésù.
Bible said we should resist him with the support of Jesus.
Ká dúró ṣinṣin, ká dojú ìjà kọ́ báyìí.
We should be steadfast
Ká fàdúrà dojú ìjà kọ́.
with our prayers.
Ká fàwẹ̀ dojú ìjà kọ́.
With fasting, we should resist him.
Ká fi sísúnmọ́ Ọlọ́run ju àtẹ̀yìnwá dojú ìjà kọ́.
By moving closer to God, we should resist him.
Nípa kíkọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ.
By learning the word of God more than before, we should resist the devil.
A gbọ́dọ̀ dojú ìjà kọ́. Nípa ìṣọ́ òru ṣíṣe.
By observing night vigil.
Bí ó tiẹ̀ jẹ́ nígbà gbogbo, kó jẹ́ lóòrèkóòrè.
Even every time, But from
ká máa gbàdúrà náà ní ìgbà gbogbo ká fi lè dojú ìjà kọ èṣù àtàwọn ọmọ ogun rẹ̀.
we should pray to resist the devil and his host.
Wọ́n ní ìyà kan náà ní ẹgbẹ́ wa tó wà nínú ayé tó jọ ń jẹ.
That our brethren go through the same affliction in the world.
Èṣù ò fi ẹnikẹ́ni ní ojú balẹ̀, kò fi ẹnikẹ́ni ní ọkàn balẹ̀.
The devil never allow anybody to rest.
Bíbélì dẹ̀ ní ká dojú ìjà kọ.
The Bible said we should resist him.
Ọlọ́run olóore ọ̀fẹ́ gbogbo.
Ọlọ́run olóore ọ̀fẹ́ gbogbo.
Tí ó ti pè yín sínú ògo rẹ̀.
Tí ó pè wá láti jẹ́ ọmọ ẹ̀yìn rẹ̀.
Tí kò ní pẹ̀kun nínú Kristi
Sóríṣẹ́ wọ́n ti pè wá sínú ìrìn àjò ìgbàgbọ́ àti jọ̀wọ́ ara wa fún Jésù o.
Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀.
Ó ní nígbà tí Èṣù bá ti jẹ wá níyà díẹ̀, tàbọ́tà tàbẹ́nikẹ́ni tó jẹ wá níyà fún ìgbà díẹ̀, Jésù fúnra rẹ̀ á wá.
Òun tìkálára rẹ̀. Yóò sì ṣe yín ní àṣepé.
Á ṣe wá ní àṣepé.
Yóò fi ẹsẹ̀ yín múlẹ̀.
Á wá fi ẹsẹ̀ wa múlẹ̀.
Yóò fún yín ní agbára.
Á fún wa ní agbára.
Yóò fi ìdí yín kalẹ̀.
Á sì fi ìdí wa kalẹ̀ o. Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Ẹni ní ká dojú ìjà kọ èṣù.
One that said we should resist He has not abandoned us.
Kò fi wá sílẹ̀ o. Ó dì wá mú títí dé òpin.
He's still upholding us to the end.
Kí ló wá dé tí ìwọ náà ò fi ní tẹ̀lé?
Why would you follow him?
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Éfésù orí 6 sọ fún wa.
Let's see what Ephesians 6 says.
Éfésù orí 6.
Ephesians 6,
10 to 17.
10 to 17.
Lákòótán, ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa.
So ti rí i. Ó ní láti lè dojú ìjà kọ èṣù,
To resist the devil,
a gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Olúwa.
we must be strong in the Lord.
O ò kàn lè dojú ìjà kọ èṣù kó ní èṣù Olúwa bọ̀ wí, ẹni tó ò rí ni wọ́n.
Is somebody you cannot see physically.
O ò rí èṣù rí o.
You have not seen him before.
O ò mọ aṣọ tó wọ̀ wá o.
You don't know the kind of clothes he's wearing.
O ò dẹ̀ mọ̀ bó ṣe rí o.
You don't know the way he looks.
Bóyá èèyàn dúdú ni tàbí èèyàn pupa.
Maybe he's a black man or a white Maybe it's an angel.
Bóyá Angelina ni tàbí ó bùrẹ́wà. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa, o gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Olúwa
Or Bible says you must be strong in the Lord
àti nínú agbára ipá rẹ̀.
àti nínú agbára ipá rẹ̀.
and the power of his might.
Kó o tó lè dojú ìjà kọ èṣù, o gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Olúwa.
To be able to resist the devil, you must be strong in the Lord.
O kàn lè jí láàárọ̀ òru kó ló fẹ́ dojú ìjà kọ.
You cannot just wake up in the morning and say you want to resist.
Òkúta iyebíye náà fi dá o.
He was created with precious stones.
Jọ̀lọ̀jọ̀lọ̀ iyẹ̀pẹ̀ náà fi dá ènìyàn o.
A human being was created with mud.
Àtìlẹ́yìn Ọlọ́run là á fi dojú ìjà kọ èṣù o.
If with the support of God we resist the devil,
A dojú ìjà kọ agbára tó wà ní ipá ẹ̀.
we will resist the power in his
Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Ẹni fẹ́ dojú ìjà kọ èṣù, o gbọ́dọ̀ ní oore ọ̀fẹ́ kan.
He that wants to resist the devil, you must have one grace.
O gbọ́dọ̀ lè gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀ báyìí.
You must put on the whole armor of God.
Kí ẹ̀yin kí ó lè kọ ojú ìjà sí
Ó lè kọjú ìjà sí àrékérekè èṣù, ó lè dá ṣe láì gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Stand against the wiles of the devil.
Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì.
Kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara là ń bá jìjàkadì o.
Ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí,
Ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ òkùnkùn ibi òkùnkùn ayé, àwọn tí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run, àwọn tó fẹ́ dojú ìjà kọ rèé.
àti àwọn ẹ̀mí búburú ojú ọ̀run.
Ẹ̀yin tẹ́ wà nílé, àwọn tí Ọlọ́run fẹ́ ká dojú ìjà kọ pẹ̀lú àtìlẹ́yìn Jésù Kristi, ká lè di ajagun ṣẹ́gun.
You have to, these are the people that God wants to resist. With the support of Jesus Christ, that we can become champions.
Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Bíbélì wa sọ wa nítorí náà ká àtèmi àtẹ̀yin ká lọ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀.
Kí ẹ̀yin kí ó lè
Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run ó gbé ìhámọ́ra rẹ̀ wọ̀ wá.
God will give us his armor.
A lè dojú ìjà kọ èṣù.
We'll be able to resist the devil.
Kí ẹ̀yin kí ó lè dúró tiri sí ọjọ́ ibi.
A lè dúró ní ọjọ́ ibi, kì í ṣe pé ibi ó borí wa mọ́.
Àmín. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán,
Ṣé o ti rí báyìí? Tá a bá ti lè dúró tiri sí ọjọ́ ibi, tá a ṣe ohun gbogbo tán, tá a ti gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀ bẹ́ẹ̀ tán, A wá dúró.
kí ẹ sì dúró. Ẹ dúró nítorí náà.
Nítorí náà.
Lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín.
Ṣé o ti rí báyìí? A ní ìdí àmùrè òtítọ́ láti fi di ẹ̀gbẹ́ wa. Kí ni àmùrè òtítọ́? Òun ni jíjẹ́ olódodo nínú ọ̀rọ̀ ẹnu rẹ̀.
You need a girdle of righteousness
Tó o bá mọ̀ pé o fẹ́ parọ́, mọ́ kúkú sọ̀rọ̀ rárá.
If you want to lie, don't talk at all.
Tí ẹ sì ti di igbá àyà òdodo ní mọ́ra.
Ṣẹ̀dá a nílò láti di igbá àyà òdodo Ọlọ́run mọ́ ara, kó mọ̀ sí kọ́lọ́fín kan nínú ọkàn wa, kó jẹ́ àwa nìkan àti Jésù nìkan.
Tí ẹ sì ti fi ìmúra ìhìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà.
Sórí báyìí, rere àlàáfíà lọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́, o gbọ́dọ̀ fi wọ ara rẹ ní bàtà.
Lékè gbogbo rẹ̀.
Lékè gbogbo rẹ̀.
Ẹ mú àpáta ìgbàgbọ́.
A gbọ́dọ̀ mú àpáta ìgbàgbọ́. Kí ni ìtumọ̀ àpáta ìgbàgbọ́? Ìgbàgbọ́ tó gbóná tá a mọ̀ pé bá ti ní ní orúkọ Jésù, ogun èṣù ṣẹ́ lẹ́ni, ogun èṣù ṣẹ́ lẹ́ni, àìsàn yóò lọ, ogun yóò ṣẹ́, àádọ́ lómìnira, ọmọ mi ò tún sórí burúkú mọ́. Ṣe ti rí báyìí? Àpáta ìgbàgbọ́ tí ẹ̀hẹ́n.
Nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni
Ṣe ti bá a ní àpáta ìgbàgbọ́, iná tẹ̀sù ń dáyẹ kò ní jó mi, kò ní jẹ́yìn náà nílé.
Amen.
Nítorí náà, àpáta ìgbàgbọ́ tá a fi máa pa iná èṣù.
We need the shield of faith to quench the fiery dart of the devil.
Kí ẹ sì mú àṣíborí ìgbàlà
A tún mú àṣíborí ìgbàlà àti idà ẹ̀mí tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
àti idà ẹ̀mí tí ń ṣe ọ̀rọ̀
Gbogbo nǹkan wọ̀nyí la nílò láti fi ṣiṣẹ́ ìránṣẹ́ yìí.
We need all these things for this ministerial work.
Ọlọ́run ó dẹ̀ bá wa ṣe o.
And the Lord will do it for us.
Ojú ò ní tì wá o.
We shall not be put to shame.
To 17. Ẹ jẹ́ ká wo 18 yẹn.
Let's look at verse 18. Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀
Ṣe ẹ̀dá pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀.
ní kí ẹ máa gbàdúrà ní ìgbà gbogbo nínú ẹ̀mí.
Ṣé o rí báyìí? Gbogbo ọmọ Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ wà nílé, ẹ̀yin ìyá wa yẹ, ẹ̀yin bàbá, ẹ̀yin ọmọ, nínú ẹ̀mí, bó o bá dá dúró bí eléyìí tó rí kinní kan tó sojú ẹ̀ wúyúwúyú nínú ẹ̀mí náà, ó pe orúkọ Jésù, ẹnu rẹ á dẹ̀ dì mọ́ra wọn bí eléyìí, ó dẹ̀ máa pe Jésù nínú ọkàn rẹ. Á dẹ̀ Jésù yà á dẹ̀ máa ṣiṣẹ́ tó fẹ́ kó ṣe. Ó ń pe Jésù nínú ẹ̀mí nìyí. Kì í ṣe gbogbo ẹ̀ náà lèyìn ó fi dijú mórí máa gbàdúrà nílé. Ó lè wà nínú mọ́tò tí ọkàn rẹ sọ fún ọ pé mọ́tò ìfẹ́ l'accident, ó gbàdúrà nínú ẹ̀mí.
Kí ẹ sì máa ṣọ́ra sí i nínú ìdúróṣinṣin gbogbo.
Ṣe rí báyìí? Ká máa dúró, ká máa ṣọ́ra nínú ìdúróṣinṣin gbogbo.
Àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́.
Ṣe ti rí báyìí? A gbọ́dọ̀ máa gbàdúrà fáwọn ènìyàn mímọ́ pẹ̀lú. Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Amen.
Ẹ jẹ́ ká wo tí Róòmù gbà wá níyànjú.
Let's what Romans 6,
Rome 16 verse 20.
Romans 16:20.
Ọlọ́run àlàáfíà yóò sì tẹ Sátánì mọ́lẹ̀ ní àtẹ́lẹsẹ̀ yín ní lọ́ọ́lọ́.
Ṣé o ti rí i? Ọlọ́run àlàáfíà yóò tẹ Sátánì mọ́lẹ̀ ní abẹ́ àtẹ́lẹsẹ̀ wa ní lọ́ọ́lọ́.
And the God of peace shall put Satan under your feet shortly.
Èyí fi hàn wá wípé àdúrà kákọjú ìjà sí èṣù kì í ṣe àdúrà àdágbà.
This will tell us
Jésù gbọ́dọ̀ wà pẹ̀lú wa.
the prayer of resistance against the devil is not only you.
Òun ni ó bá wa máa ṣe iṣẹ́ yìí.
Jesus must be with us to work with us.
Tí ò bá sí Jésù, kò lè ṣeé ṣe.
If there is no Jesus, we cannot do it.
Ẹ jẹ́ ká wo Jákọ́bù 4 verse 7.
James 4:7. James 4:7.
Nítorí náà, ẹ tẹríba fún Ọlọ́run.
Ẹ tẹríba fún Ọlọ́run, gbogbo ẹ̀yin àyànfẹ́.
Ẹ kọjú ìjà sí èṣù.
Ẹ jẹ́ a jọ lọ kọjú ìjà sí èṣù.
Òun sì sá kúrò lọ́dọ̀ yín.
Èṣù ó lè sá kúrò lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it be.
Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ ká wo àwọn ènìyàn tán dojú ìjà kọ èṣù yìí tí wọ́n dẹ̀ bọ́.
Let's look at people that resisted the devil and they were victorious.
Ọlọ́run ó máa wà náà bọ́ lórúkọ Jésù.
In Jesus' name shall be victorious.
Ogun èṣù ò ní borí wa o.
Devil will not overcome us.
Ẹ jẹ́ ká wo Sekaria 3 verse 5, 1 to 5.
Zechariah chapter 3 verses 1 to 5.
Verse 1 to 5.
Ó sì fi Joshua olórí àlùfáà hàn.
Ó fi Joshua olórí àlùfáà hàn o.
Ó dúró níwájú áńgẹ́lì Olúwa.
Ó dúró níwájú áńgẹ́lì Olúwa.
Sátánì sì dúró lọ́wọ́ ọ̀tún rẹ̀
Sátánì bá dúró ní ọwọ́ ọ̀tún o láti kọjú ìjà sí i.
láti kọjú ìjà sí i. Olúwa sì fún Sátánì pé,
Olúwa fúnra rẹ̀ ló dìde sí Sátánì wípé, Olúwa, òun Olúwa bá ọ wí, ìwọ Sátánì.
Olúwa bá ọ wí, ìwọ Sátánì. Àní Olúwa tí ó yan Jerúsálẹ́mù,
Olúwa tó yan Jerúsálẹ́mù, ó bá ọ wí o.
ó bá ọ wí. Igi iná kọ́ yìí èyí tí a mú kúrò nínú iná.
Ṣé o ti rí ìwọ èṣù, ṣe bíjọba ọ̀run náà ti lé ọ, igi iná tá a mú kúrò nínú iná ni ọ. Ó kì í délé tí àwa gẹ́gẹ́ ọmọ Ọlọ́run ò ní oore ọ̀fẹ́. Ẹ̀hẹ́n.
A sì wọ Joshua ní aṣọ èérí.
Èṣù ti wọ Joshua ní aṣọ èérí, kò sẹ́nìyàn tó rí rere nínú ayé ẹ̀ mọ́.
Ó sì dúró níwájú áńgẹ́lì náà.
Ó dúró níwájú áńgẹ́lì Olúwa.
Ó sì dáhùn, ó sì wí fún àwọn tí ó dúró níwájú rẹ̀ pé,
Ó wá sọ fún àwọn tó dúró níwájú rẹ̀ pé, ẹ bọ́ aṣọ èérí kúrò ní ọrùn Joshua.
bọ́ aṣọ èérí nì kúrò ní ara rẹ̀. Ó sì wí fún un pé, wò ó,
Ó wá wí fún wípé, wò ó,
mo mú kí àìṣedéédé rẹ kúrò ní ọ̀dọ̀ rẹ.
Joshua, Ọlọ́run pàṣẹ ní àìṣedéédé rẹ̀ kó kúrò lára rẹ̀. Kò sẹ́ wọn fọ́ Joshua lómi, wọn wẹ́ ní nǹkan kan kankan. Ní ojú kan náà, àìṣedéédé dẹ̀ kúrò nínú ayé ẹ̀.
Èmi ó sì wọ̀ ọ́ ní aṣọ ẹ̀yẹ.
Ṣé ẹ ti rí aṣọ èérí tó wà lọ́rùn rẹ̀? Ọlọ́run nìkan bọ Joshua gan ò mọ̀gbà tán bọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ aṣọ ẹ̀yẹ dọ́rùn ẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, ogun èṣù ṣẹ́ nínú ayé yín.
You, my listeners, the battle of the enemy is conquering your life.
Lórúkọ Jésù, a wọ̀ yín láṣọ ẹ̀yẹ lẹ́yìn.
You are given a honorable garment.
Gbogbo wa wọ aṣọ ẹ̀yẹ.
We all wear honorable garment.
A wọ aṣọ ògo.
We all We wear God clothes of promotion.
A wọ aṣọ ìgbéga. A wọ aṣọ ìbùkún.
We wear clothes of blessing.
A wọ aṣọ agbára Ọlọ́run.
We wear clothes of the power of God.
Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Mo sì wí pé, Jẹ́ kí wọ́n fi láwàní mímọ́ wé e ní orí.
Ṣe rí báyìí? Ẹ jẹ́ á fi láwàní mímọ́ wé ní orí.
Wọ́n sì fi láwàní mímọ́ wé e ní orí.
Wọ́n fi láwàní mímọ́ wé ní orí.
Wọ́n sì fi aṣọ wọ̀ ọ́.
Wọ́n sì fi aṣọ wọ̀ ọ́.
Áńgẹ́lì Olúwa sì dúró tì í.
Áńgẹ́lì Olúwa sì dúró tì í. Tá a bá ní oore ọ̀fẹ́ nílé, ẹ jẹ́ á kà á sí i.
Let's read further.
Ẹ rí wípé Joshua, wọ́n yí ayé ẹ̀ padà pátápátá.
The life of Joshua and the high priest was transformed.
Ẹ jẹ́ ká wo Judah.
Let's see Jude.
Ẹsẹ̀ kan náà ló ní, verse 9.
It has just one this thing, just verse 9.
Ṣùgbọ́n Míkáélì, olórí àwọn áńgẹ́lì, nígbà tí ó ń bá èṣù jà.
Ṣé ẹ ti rí báyìí? Míkáélì, Olórí àwọn áńgẹ́lì, ahán.
Olórí àwọn áńgẹ́lì. Nígbà tí ó ń bá èṣù jà.
Ó ń bá èṣù jà.
Tí ó ń jìjàkadì.
Ó ń jìjàkadì nítorí òkú Mósè. Praise the Lord.
Hallelujah.
Bó ní òkú Mósè ṣe jẹun tí èṣù ń jà sí?
How come the corpse of Moses, devil is fighting for it?
Nítorí wípé
Because
Ọlọ́run ó bínú nígbà tí Mósè na Ọlọ́run ní ọ̀pá.
God was angry with Moses when he smote that rock.
Torí bẹ́ẹ̀, èṣù wá gbàgbọ́ pé òun ló yẹ kó jogún Mósè.
Because of that, Devil believed that he ought to inherit the Moses' corpse.
Nítorí náà ńkọ́, Ọlọ́run náà gbàgbọ́ pé òun ló yẹ kó ní nǹkan òun.
Therefore, God believed that Moses belongs to him.
Ẹ wo Mósè yìí.
Look at Moses.
Nígbà tó bí sílẹ̀ Íjíbítì,
When he was born in the land of Egypt,
òun ló kọ ìwé Genesis o.
He was the one that wrote Genesis.
Tí wọ́n bí wọn kò mọ̀ ìgbà tó dárùn ayé o.
He wasn't there when God created heaven and earth.
Ṣùgbọ́n Ọlọ́run dá ní pípé.
God created him well.
Ó fi ohun gbogbo dá.
He created him with everything.
Torí ìdí èyí, ó kọ Genesis, ó kọ Exodus, ó kọ Númérì, ó kọ Lẹ́fítíkù, ó kọ Deuteronomy.
For this reason, he wrote Genesis, he wrote Exodus, he wrote Numbers, he wrote Leviticus, He wrote Deuteronomy.
Lẹ́yìn eléyìí, Bíbélì sọ wá wípé Jésù ò bínú ju ẹ̀ẹ̀mẹ́fà lọ títí tó fi kú.
Bible says He wasn't angry more than six times till he died.
Ó sì ti rí Olúwa.
And he has seen the Lord.
Ó tún rí àkẹ̀yìn sí Olúwa.
He saw the backing of the Lord.
Tí Ọlọ́run dẹ̀ sọ pé ènìyàn yìí rí ojú òun kó yè.
And God said nobody will ever see him and live.
Ó rí àkẹ̀yìn sí Olúwa.
He saw the backing of the Lord.
Fúnra Ọlọ́run ló tún fọwọ́ bo Mósè lójú.
God even covered his face.
Gbogbo nǹkan yìí tí Ọlọ́run ti mọ̀ pẹ̀lú Mósè, tí Mósè ti mọ̀ pẹ̀lú Ọlọ́run.
All the things that Moses knew with God,
Mósè ìwọ̀n Ọlọ́run wá sọ fún pé torí pé nǹkan tó ṣe yìí, èrè ẹ̀ṣẹ̀ ni pé ó kú.
The punishment for your sin is that you will die.
Èṣù wá torí bẹ́ẹ̀ wá ya
Devil, because of that, was rejoicing over Moses.
pé òun lòun ni Mósè, òun lòun ó gbé lọ, òun lòun lòkú ẹ̀.
That Moses' corpse belonged to him, that will take him away, That he owns the body.
Ìdí nìyí tẹ́ ẹ fi rí Míkáélì olórí áńgẹ́lì tó wá bá Èṣù nítorí òkú Mósè.
That's how you saw the Michael, the head of the angels, the archangel. He came to fight the devil.
Kò sì gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí.
Ṣe ẹ̀rí báyìí? Ja Èṣù, Máíkẹ́lì olórí áńgẹ́lì kò gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí Sátánì nítorí àkókò rẹ̀ kò tíì tó.
Michael the archangel must not speak to Because the time had not come.
Ṣùgbọ́n ó wí pé, Olúwa ni yóò bá ọ wí.
Ó wá wí fún pé Sórí báyìí, ó wá ní ìwọ èṣù, Olúwa bá ọ wí o.
Say, you devil, the Lord hath rebuked thee.
Láti fi hàn wípé ó ní agbára púpọ̀ láti bá èṣù wí.
To show that he had so much power To rebuke the devil.
Ọlọ́run ní agbára púpọ̀.
God has so much power.
Mo gbàdúrà, ìwọ tó ń gbọ́ mi lé, Ọlọ́run ó bá èṣù wí lórí ayé gbogbo wa.
I pray you, my listeners, the Lord will rebuke the devil over our lives.
Ẹ jẹ́ ká wo ìwé Jákọ́bù orí 1 àbí Jákọ́bù orí 2 ẹsẹ̀ 19.
Ìwọ gbàgbọ́ pé Ọlọ́run kan ní bẹ.
Ìwọ gbàgbọ́ pé Ọlọ́run kan ní í bẹ.
Ó dára.
Ó dára.
Àwọn ẹ̀mí èṣù pẹ̀lú gbàgbọ́.
Àwọn ẹ̀mí èṣù pẹ̀lú gbàgbọ́.
Wọ́n sì wárìrì.
Wọ́n ń wárìrì. Ṣó o ti rí báyìí, ẹ̀yin tẹ́ rò pé Ọlọ́run pé mẹ́wàá?
You that you think God is 10.
Gbogbo Ọlọ́run ẹyọ kan ṣoṣo ló wà tó jókòó sókè Gbogbo ọ̀pọ̀ ọlọ́run tó wà inú ayé náà wà.
We have only one God that sits in heaven. Every other God there in the world.
Ẹni sin Ṣàngó á lọ́lọ́run ni.
The Shango worshiper says The Oya worshiper says Those that have other idols, they say there is God.
Ẹni sin Ọya lọ́lọ́run ni. Ẹni sòòṣà lọ́lọ́run ni. Ṣùgbọ́n Ọlọ́run ẹyọ kan ló wà o.
But there is only one God Almighty.
Àwọn ẹ̀mí èṣù gbàgbọ́ o.
Even the demons believe.
Wọ́n dẹ̀ ń wárìrì fún Ọlọ́run ẹyọ kan yìí o.
And they shiver. They shiver.
Ẹ̀yin gangan tẹ́ ẹ wá ń sin òòṣà lẹ fẹ́ wárìrì fún.
You idol worshippers, you want to shiver for God.
Nítorí ẹ lójú ẹ ríran.
You have eyes that cannot see.
Nítorí ẹ létí ẹ gbọ́ràn.
You have ears that cannot hear.
Ọlọ́run kan ló wà.
There is only one God.
Èyí ni Jésù Kristi.
And that is Jesus Christ.
Ọlọ́run bàbá wa tí ń bẹ lọ́run àti Jésù Kristi ọmọ ẹ̀.
Our Father in heaven, Jesus Christ his Son.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ọ̀rọ̀ ìyànjú fún ti èní, òun la rí nínú ìwé Jákọ́bù orí 4, ẹsẹ̀ 1 sí 3.
The word of exhortation for today, James 4, 1 to 3.
Níbo ni ogun ti wá?
Ṣé ẹ gbọ́ ṣẹ́ báyìí? Níbo ni ogun gan? Ogun èṣù, ibo ló ti wá?
Níbo ni ìjà sì ti wá?
Ibo ni ìjà ti wá?
Láàrin yín.
Ṣé bí ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin àyànfẹ́ lẹ̀ ń èṣù tó ń gbé àárín ọmọ Ọlọ́run, ó ń lo àwọn ọmọ Ọlọ́run.
Láti inú èyí ha kọ́?
Láti inú èyí kọ́, lẹ́yìn gbogbo ìgbà tẹ́ ìwú yìí náà ló fà á.
Láti inú ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín.
Ṣé o ti rí ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín?
Tí ń jagun nínú àwọn ẹ̀yà ara yín.
Ṣé ẹ rí báyìí? Àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ yẹn ń jagun nínú ẹ̀yà ara yín.
Ẹ̀yin ń fẹ́.
Ẹ̀yin ń fẹ́ o.
Ẹ kò sì ní.
Ẹ lè ní.
Ẹ̀yin ń pa.
Ẹ̀yin ń pa.
Ẹ sì ń ṣe ìlara.
Ẹ ń ṣe ìlara.
Ẹ kò sì lè ní.
Ẹ lè ní.
Ẹ̀yin ń jà.
Ẹ̀yin ń jà.
Ẹ̀yin sì ń jagun.
Ẹ̀yin sì ń jagun.
Ẹ kò ní.
Ẹ ní.
Nítorí ẹ̀yin kò béèrè.
Ṣé ẹ rí báyìí? Ẹ̀yin kò béèrè ni.
Ẹ̀yin béèrè.
Ẹ̀yin béèrè.
Ẹ kò sì rí gbà.
Ẹ rí gbà.
Nítorí ẹ̀yin sì béèrè.
Nítorí ẹ sì béèrè.
Kí ẹ̀yin kí ó lè lò ó fún ìfẹ́kúfẹ̀ẹ́ ara yín.
Ṣé o ti rí báyìí? Àfi kó o dojú ìjà kọ èṣù yìí o.
You need to resist the devil.
Kọjú ìjà sí o.
Resist him.
Kó o lè di ajagun ṣẹ́gun.
So that you can become a victor.
Kọ́lọ́run lè gbọ́n ogun ayé ẹ̀.
So that God can destroy the battle in your life.
Kó o lè bọ́ lọ́wọ́ ogun.
So that you can be free.
Kó o lè bọ́ lọ́wọ́ ìjà.
You can be free from battles.
Kó o lè bọ́ lọ́wọ́ ìnira.
You can be free from agony.
Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ̀yin tẹ́ ẹ wà nílé, a fẹ́ fi wákàtí gbàdúrà.
You are too. Want to pray with this time.
A wá sọ fún Ọlọ́run.
You tell God, Lord, help us to resist the devil and his host.
Olúwa ràn wá lọ́wọ́. Ká lè dojú ìjà kọ èṣù àtàwọn ọmọ ogun rẹ̀. Ká lè bọ́ lọ́wọ́ ẹ̀.
So that you can be free.
Àdúrà ẹ̀ dà. Ní orúkọ Jésù.
Prayer in the name of Jesus. Almighty and everlasting Father, we pray for assistance, Lord.
Olúwa ràn wá lọ́wọ́ láti dojú ìjà kọ èṣù àtàwọn ọmọ ogun rẹ̀.
To resist the devil so that we can be free from him and all his host.
Káyé wa lè bọ́ lọ́wọ́ ogun.
So that our life can be free from battle.
Kó lè bọ́ lọ́wọ́ ogun ọ̀tá.
Lord, help us, Lord.
Kó lè bọ́ lọ́wọ́ ogun ọ̀rẹ́.
Help us, Lord.
Kó lè bọ́ lọ́wọ́ ogun onílé.
So that our lives can be meaningful. So that our life can be free from every pressure of the devil.
Kó lè bọ́ lọ́wọ́ ogun àlejò. Kó lè bọ́ lọ́wọ́ ogun oríṣiríṣi ikú òjijì.
In the mighty name of Jesus.
Olúwa ràn wá lọ́wọ́ láti lè dojú ìjà kọ èṣù àtàwọn ọmọ ogun rẹ̀.
Lord, help us to resist the devil so that we can be free from devil and his host.
Jésù Olúwa wa.
Amen.
A tún gba àdúrà láti ìsinsìnyí lọ.
We pray. As for now, Lord, make us victors over the devil, over sin and their host.
Sọ wá di ajagun ṣẹ́gun kúrò lọ́wọ́ èṣù, kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àtàwọn ọmọ ogun rẹ̀. Àdúrà ẹ̀ dà ní orúkọ Jésù.
In the name of Jesus, Lord Almighty, help us, Lord, so that we can be free from the devil and his host, from recklessness, from ungodliness.
Láti ìsinsìnyí lọ, Olúwa jọ̀wọ́ fún wa ní agbára àti oore ọ̀fẹ́ láti máa fi tinú ìṣẹ́gun bọ́ sínú ìṣẹ́gun, láti lè dojú ìjà kọ èṣù àtàwọn ọmọ ogun rẹ̀ lórúkọ Jésù.
Give us the power to overcome. In the mighty name of Jesus. Lord, give us the power to resist the devil and his host. So we can go from victory to victory.
Olúwa jẹ́ alátìlẹ́yìn ńlá fún wa.
In the name of Jesus.
Jẹ́ kí èṣù kó yí wa kó máa sá, má jẹ́ ó lè dúró mọ́.
Lord, be our backup. Be our support system. Be our all in all.
Ògo ni fún ọ lókè ọ̀run.
In the mighty name of Jesus.
Jésù Olúwa wa.
Amen.
A tún gbàdúrà ẹyọ kan sí.
We pray one more prayer.
Olúwa ràn wá lọ́wọ́.
Lord, help us.
A fẹ́ ogun mọ́.
We don't want battle.
Àtogun èṣù o, àtogun ẹ̀ṣẹ̀ o, àtogun ọ̀tá o.
Both the devil's battle or of sin or of the enemy.
Olúwa wá yanjú sógun ayé wa pátápátá.
Lord, find solution to our problem.
Àdúrà ní orúkọ Jésù.
In the name of Jesus. Lord, we want you to find permanent solution to all the battles in our life.
Ní orúkọ Jésù. Olúwa o, a fẹ́ ogun o nínú ayé wa, lórí iṣẹ́ wa, lórí ìdáwọ́lé wa.
In the mighty name of Jesus. We don't want battles again. Battle of sin, battle of flesh, battle of the enemy, battle on all our We don't want battle again.
A fẹ́ ogun mọ́. Sọ wá di ajagun ṣẹ́gun.
Lord, make us victorious.
Sọ wá di ajagun ṣẹ́gun.
Make us champions.
Jẹ́ á bọ́ lọ́wọ́ ogun.
In the mighty name of Jesus.
Jẹ́ á bọ́ lọ́wọ́ ogun.
Let us be free from all battles.
Ogun èṣù ni, ogun ìdílé ni, ogun ẹbí ni, ogun ará ni, ogun níbi iṣẹ́, ogun lórí ìdáwọ́lé, ogun lórí okòwò lórúkọ Jésù.
Lord, help us, Lord. Let your grace be sufficient for us. In the mighty name of Jesus. Let us be free from every battle. In the mighty name of Lord, make us victorious.
Ogun láyé àwọn ọmọ wa ọkùnrin, ọmọ wa obìnrin.
In the mighty name of Jesus.
Sọ wá di ajagun ṣẹ́gun.
In every aspect of life. Make us victorious.
Ṣe wá ní ajagun ṣẹ́gun.
Make us champions.
Ṣe wá ní ajagun ṣẹ́gun.
In the mighty name of Jesus.
Má jẹ́ á kú sógun o.
Lord, grant us that victory.
Ogun má jẹ́ ó pa wá.
Don't let us die on this battle.
Ogun má jẹ́ ó rẹ̀yìn wa.
In the mighty name of Jesus.
Ó rí bẹ́ẹ̀, ó ṣẹ bẹ́ẹ̀.
Let your grace be sufficient for us.
Àṣẹ ọ̀run gùn o.
Thank you, Father. Blessed be your name.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ dijú ká gbàdúrà lé lórí.
Close eyes and pray.
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, gba ìyìn wa.
Amen.
Afárá wa bá yín lónìí lórúkọ Jésù, bá ayé wa pàdé.
Amen.
Pàápàá jùlọ lórí ẹ̀kọ́ yìí pé ká kọjú ìjà sí èṣù, yóò sì sá. Oore ọ̀fẹ́ àti agbára èyí tá a fi dojú ìjà kọ èṣù tí ó fi fayé wa sílẹ̀ lórúkọ Jésù, Olúwa fi fún wa.
Àmín.
Láti ìsinsìnyí lọ, kẹ́nikẹ́ni má yọ wá lẹ́nu.
Àmín.
Ogun èṣù kó má yọ wá lẹ́nu.
Àmín.
Ogun ẹ̀ṣẹ̀ kó má yọ wá lẹ́nu.
Àmín.
Ogun ọ̀tá kó má yọ wá lẹ́nu.
Àmín.
Ogun onílé, ogun àlejò kó má ṣe rí wa mú mọ́.
Àmín.
Lórúkọ Jésù, Olúwa, ẹ sọ wá di akíkanjú lójú ìjà.
Àmín.
Jẹ́ ajagun ká ṣẹ́gun.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Olùrọ́rọ́, olùgbẹ̀san, olùfisùn, olùdìrẹ̀ tó ń dìde sí wa, tó ń dìde sẹ́bi àdúrà wa, kó dòkú òjijì.
Àmín.
Gbogbo ohun tí ò ní jẹ́ orí bẹ́ẹ̀ ṣẹ bẹ́ẹ̀, Olúwa parun dà.
Àmín.
Àdúrà wa kó gbà, inú wa kó dùn, ayọ̀ wa kó kún o.
Àmín. Àmín. Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Ẹ̀yin olùgbọ́ ètò yìí, kò ní sú yín ṣe, kò ní sú yín gbọ́ o.
Àmín. Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ràn wá lọ́wọ́, kò ní sú yín ṣe.
Àmín.
Agara ò ní dá yín.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.